Ẹ ti bírù mi lọ́mọ, màmá lẹ jẹ́ sí mi. Mo fẹ́ fún yín ní special advice lórí case Àgbàlá Gabriel àti Muyideen. Àti Lizzy Anjorin, ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín gan. Ẹ mọ̀ wípé I really love you. Ẹ dẹ̀ mọ̀ wípé I always stay at your back. Mo máa ń jà fún yín gan, even lójú yín àti tí ò ń ṣojú yín. Màmí Lizzy Anjorin, mo fẹ́ bẹ̀ yín torí Ọlọ́run. Mo fẹ́ jẹ́ kẹ́ withdraw ara yín kúrò lórí ọ̀rọ̀ Muyideen yìí àti Àgbàlá Gabriel. Àti Lizzy Anjorin, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, mo fi Ọlọ́run ọba tó ní yín tó dá yín, mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ withdraw ara yín kúrò lórí ọ̀rọ̀ Muyideen àti Pásítọ̀ Àgbàlá Gabriel lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, lórí petition tí wọ́n kọ against Àgbàlá Gabriel. Màmí Lizzy Anjorin, ẹ jọ̀ọ́, ẹ withdraw ara yín. Màmí Lizzy Anjorin, you know I really love you. Mi ò dẹ̀ ní fẹ́ kẹ́ ṣubú. Ṣé rí nínú investigation tá a ṣe tí mo ṣe, kò tí confirm o, kò tí confirm o, but nínú àwọn investigation tí mo ṣe, Màmí Lizzy Anjorin, ẹ̀yin ni Alájà Lẹ́kì. Màmí Lizzy Anjorin, ẹ̀yin ni Alájà Lẹ́kì tí wọ́n sọ wípé ó pe àáfàá Fọlọ́nṣọ́ tó fún wọn ní 250,000 kọ́kọ́ lọ fún ìyá ẹ̀ náà kí ìyá ẹ̀ kọ́kọ́ gbàdúrà fún. Màmí Lizzy Anjorin, ẹ̀yin ni Alájà Lẹ́kì. Nínú investigation tí mo ṣe, kò tí confirm, but Màmí Lizzy Anjorin, ẹ̀yin ni Alájà Lẹ́kì, ẹ̀yin ni Alájà Lẹ́kì tí àáfàá Fọlọ́nṣọ́ ń pariwo, tí Fọlọ́nṣọ́ ń sọ wípé ẹ alájà kan láti Lẹ́kì, alájà kan láti ṣe kinní kan. Nígbà tí mo gbá research lọ, tí mo ṣe investigation, Màámi Lizzy Anjorin, mo rí ọwọ́ yín bẹ́ẹ̀, ẹ̀yin ni Alájà Lẹ́kì. Ẹ̀yin lẹ kó àwọn jàlámíà oríṣiríṣi fún àgbà fún Muyideen. Àǹtí mi Lizzy Anjorin, ẹjọ́ tó yọ Ọlọ́run, Àgbàlá Gabriel ẹni Ọlọ́run ni. Èèyàn lásán ò dẹ̀ lè forí gbá ẹni Ọlọ́run kórìtọ̀ má wà perish. Látara ìfẹ́ tí mo ní sí yín, mi ò fẹ́ jẹ́ kẹ́ ṣubú, mo ò fẹ́ kẹ́ wálẹ̀. Àǹtí mi Lizzy Anjorin, ẹ withdraw ara yín kú lórí ọ̀rọ̀ yìí, lórí case, ẹ withdraw ara yín. Níbi tí investigation wa dé, wọ́n ti jẹ́ kó yí wa wípé lórí petition tọ́lọ́kọ yẹn, ẹ lówó mẹ́. Ẹ̀yin dẹni Alájà Lẹ́kì láti day one. Ìyẹn èèyàn tẹ́ bá rántí, ẹ máa pé Fọlọ́nṣọ́ yìí ó ń sọ ńgbà yẹn. Mo ń bọ̀, ẹ jẹ́ wá fídíò yẹn tí Fọlọ́nṣọ́ yìí tó ń sọ, ó ń sọ ńgbà yẹn. Alájà Lẹ́kì yẹn, òun ni Màmí Lizzy Anjorin o. Mo ì tí confirm ẹ o, but Alájà Lizzy Anjorin gangan l'Alájà Lẹ́kì. Yes, lórí investigation tí mo ṣe. Ẹ̀yin náà mọ̀ wípé Ìyá Gàmbàrí, èmi ò ń fọ́ fẹ́ anybody. Oyè òdodo dẹ̀rẹ́ yìí, mo máa ń dúró tán lórí òdodo ni. Mo lè kú lórí òdodo, wàláhì. Kò sí báwọn ṣe lè tẹ́tì mi tó, tí bá ti wà lórí òdodo, ẹ gbàgbé ẹ, mi ò ní fọ́ o, wàláhì. Ẹ gbọ́ nígbà tí àfa yìí ń sọ òun lélẹ̀.
Níbi tí ọ̀rọ̀ Muyideen dé dúró, Muyideen tí kálukú wa mọ̀ sí Àgbàlá Gabriel, a gbọ́dọ̀ jẹ́ kí etí gbogbo wa ó di. Àtẹ̀yàn jẹ́ mùsùlùmí, àtẹ̀yàn jẹ́ mùsùlùmí, kó jábọ̀rìṣà, kó jẹ́ Christian, tó o bá ti jọ́mọlúwàbí, Tí wọn náà ò sì retí nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run ọba tó lọ dá gbogbo wa jòdùnú lọ. Yóò wá gbogbo wa ní wù ká mọ ibi tí ọ̀rọ̀ náà ń lọ. Ǹjẹ́ ibi tí kálukú wa ó ti rí ìdùnnú ayérayé ni? Kò sí ẹnìkan nínú àwọn méjèèjì tí a fẹ́ ká burú ó ṣe lótùn bàtà wa náà ọba ti tọrọ aburú lọ́dọ̀ Ọlọ́run ọba tó jọ dá gbogbo wa. Àti Muyideen ní o, àti Àgbàlá Gabriel fúnra ẹ̀ ní o. N tá à ń fẹ́ òun náà ni wípé kájọ gbọ́ra wáyé, ká wá ṣàlàyé níwọ̀nba ibi tí ọ̀rọ̀ dé dúró. Ẹ̀yin tẹ́lẹ̀ máa barata ẹ̀yọ Àgbàlá Gabriel kò ní orúkọ ẹ̀, ìyẹn ọ̀káwọ̀, ìyẹn ọ̀káwọ̀. Tẹ́ bá bí nǹkan fúnra ẹ̀, ìyẹn Muyideen fúnra ẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun náà ni pé yóò ní Muyideen Àgbàlá Gabriel etí kálukú yín mọ̀ sí náà nìyẹn. Kò sì túmọ̀ sí wípé kò dá bàbá ẹ̀ mọ̀, ó dá bàbá tó bí mọ̀. Ọlọ́run fún Àgbàlá Gabriel lórúkọ, orúkọ rẹ̀ ní ọlọ́mọdé orúkọ náà ó bàjẹ́. Ọlọ́dún kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Àtàwọn àti Àgbàlá Gabriel náà àtẹnukọ̀kan wa, Ọlọ́run já bá àánú ìpàdé. Àmọ́ tá a bá ṣàlàyé níwọ̀nba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ntọ́ ọba lè gbé, ntagbára rẹ̀ lè ká nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀, òní ọdì mẹ́rù ara ẹ̀ ká má tàtàrà ọ̀rọ̀ ọlọ́rọ̀ sọ̀rọ̀ àwàdì lórí ibú. Àánú Ọlọ́run ní Fèmí àti yín lẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí èèyàn kọ́ lọ́lọ́run ọba rí. Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ fún àwọn kan kọ́kọ́ bẹ̀rẹ̀ ìpè fún gbogbo ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ fún. Ẹ̀yin kọ́ lọ́lọ́run, ẹ̀yin kọ́ lọ́lọ́run. Tó bá jẹ́ pé ntẹ́yìn fẹ́ ní ọba sẹ́ni, ibi tí ọ̀rọ̀ náà ń dé dúró àti ibi tí ń lọ kò ní débẹ̀. Àmọ́ bí èèyàn kọ́ lọ́lọ́run ọba rí, bẹ́ẹ̀ nìkan bá ti tilẹ̀kùn tiẹ̀, Ọlọ́run á máa ṣílẹ̀kùn míì. Bẹ́ẹ̀ nìkan bá ká ẹni tiẹ̀, Ọlọ́run á máa tẹ́ míì. Bẹ́ẹ̀ sì ni kò ní burúburú kọ́mọ kẹ́nìkan mọ́ ni. Ẹ fi ẹ fọ̀rọ̀ rora yín wò ìgbà tẹ́ ẹ aláìmoore ní ẹ̀yìn o ti sọ aláìmoore, ìgbà ìmoore tó ṣeun òun náà ní ó ṣe sẹ́yìn náà. Ní ẹnìkan kan ọ̀gbọ́dọ̀ sóore fún máa ń tó bá sóore fún ẹ bẹ̀rẹ̀ sí ṣépè. Ṣé tó bá jẹ́ pé màá yá yín ni Muyideen yìí fún rẹ̀, tó bá jẹ́ pé gbọ́n rẹ̀ ni, tó bá jẹ́ pé bàbá tiẹ̀ ni, níwọ̀n tó ń wò mí létí wọn náà bẹ̀rẹ̀ pé yìí sọ bẹ́ẹ̀ lóhùn kọ́mọ bá láàánú pàdé mọ́. Al-jazā'u min jinsil 'amal. Ntẹ́ ẹ bá rò ó lẹ́yìn ló fi bá a. Ntàwa náà bá ṣe nínú ọ̀rọ̀ yìí lọ́lọ́run fi sàwa náà lẹ́sàn. Ẹ dúró, èyí tẹ́ ẹ bá mọ̀ nípa ẹ̀, èyí tó bá yé yín, ẹ sì wádìí òdodo kẹ́ ẹ tó lè dá sí i. Ẹ dúró lágbègbè tó bá yé yín, torí pé gbogbo ohun téèyàn bá ṣe látara ọ̀rọ̀ ìyẹn máa ń ro tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, wọ́n rò pé gbóná lè gbà dá sí i. Tó bá ti mọ̀ pé tó bá dá sí i, ó lè kórìí búbá o mọ̀nì sẹ́yìn. Tó bá ti mọ̀ pé tó bá dá sí i, yóò nítumọ̀. Àwọn èèyàn náà lè bá wọn òdodo ní sọ, torí pé ntọ́lọ̀ máa fi sẹ̀san jasaan wifaqan, ẹ̀san tí máa ń ṣe déédéé kálukú lọ́lọ́run ó pin kan. Ibi tẹ́ sọ́dẹ̀ tí òye owó information tẹ́ ẹ̀ lọ́wọ́ tẹ́ ẹ̀ sí gbà tẹ́ ẹ pé àgàrà wọn ni wọ́n fẹ́ náà lọ Mẹ́kà, ṣé Mẹ́kà lọ́kà lọ́rọ̀ rẹ̀, ṣé kìíní kan ní. Ṣèbí mi ni mo ní mo ṣe program tí ìyá wa dáadáa kápẹ́ wọlé, kọ́lọ́mọdé alámọ̀rí wọn dàrú, kọ́lọ́mọdé wa sàlékún orí wọn ni wọ́n ní à. Ókè ìgbà tí wọ́n ní ẹ̀yìn kan náà lẹ́yìn sọ pé ibi tágbàlá Gabriel gbé káwa náà bí ká pilẹ̀ ń bẹ̀ mọ́ náà, káwa náà wà lọ àtọ́wá fẹ́ pilẹ̀ ń bẹ̀ àtọ́ra àwọn èèyàn tí wọ́n á dìde pé à ìgbà tí wọ́n ti ní ká gbé wọn já gbé. Ẹ̀tọ́ wa ní ẹ̀yìn ṣé sẹ́yìn ká máa wá kí ẹ̀tọ́ wa fẹ́ ẹ̀gbọ́n sóore fún ìdá yìí náà lẹ́nu ká gbé ibi tó ti gbé dé. Ìyá wa tí wọ́n pilẹ̀ náà, Ọlọ́run àtàwọn tí wọ́n ti gbìyànjú ibi tọ́rọ̀ dé gbó máa ṣàlàyé.
Ibi tí mò ń lọ gangan nìyẹn o. Ẹ jọ, a máa farabalẹ̀ gbọ́, a máa farabalẹ̀ gbọ́ bẹ̀yẹn dáadáa. Yes, Màámi Lizzy Anjorin ní Alájà Lẹ́kì. Nǹkan tí mo kàn fẹ́ establish ń bẹ̀yẹn nìyẹn nínú investigation tí mo ṣe, but kò tí confirm o. Ṣó yẹ yín? Ẹ jẹ́ a máa gbọ́ wèrè wèrè afá yìí lọ.
Ìtìyàwó ibi tí wọ́n ní ká ti pilẹ̀, ibi tí wọ́n ní ká ibẹ̀ náà láti pilẹ̀. Ọlọ́run ní dàlámà rí ìyàwó náà rú ọlọ́jọ́ kan sọ̀rọ̀ wọn bí Ọlọ́run. Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa, jẹ́ máa bẹ pẹ̀lú ìdùnnú, ọ̀tá ò ní borí ẹ̀yin náà, ọ̀làbọ́lọ́run ọba ti tó. Àgbàlá Gabriel ọlọ́mọdé burú fún Bọ́dà náà Ọlọ́run bí náà máa bẹ́ dáadáa. Ọlábẹ́lẹ̀ ọba ti tó, Ọlọ́run bá wa ṣe ìdáyà fún ẹ̀. Mo bá wí Yorùbá, o lè máa jó, o lè máa gbóná létí kéwì báwọn ẹbí Ọlọ́run àfa kéwì tó tí mo wí fún yín pé Ọlọ́run bá wa ṣe ìdáyà fún. Má sọ àwa náà nù, máwa náà dúró lórí dáadáa sámà náà nìkan kan wa tá bá tu fún yín ẹ̀hẹ́n ìyàtọ̀ sí tó wí nì ẹ̀, torí pé àfẹ́jà kájọ gbọ́ra wa yájọ́ nílùú yìí ni àfikàjọ wà láàfíà. Kò sí ẹnìkankan kọ́dà. Lánàá lánàá tí mo wà ní Ìbàdàn, gbogbo dédé ìwòye àná Ìbàdàn ni mo wà. Ẹ̀yin ará Ìbàdàn yìí tẹ́ rí mi, ẹkú àyẹ̀kú gbàlejò mi, àná Ọlọ́run nífẹ̀ẹ́ nìkan kan wálé. Àníyàn mi ni pé bí mo ti kú ò, torí pé ìyá wa dáadáa yìí ní.
Low battery, please charge.
Kíyà.
O ibi tí mò ń lọ gangan nìyẹn o, ló ti dé èyí tí kìíní àbórí Bluetooth tí ìfẹ́ ya wèrè ni òun ni low battery. Ẹ ibi tí mò ń lọ gangan nìyẹn o, ibi tí mò ń lọ gangan lọ́rọ̀ ti fẹ́ dé yẹn. Kí wọ́n ó fẹ́ ṣàlàyé.
Bluetooth mode.
Ó fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ Alájà Lẹ́kì. So Alájà Lẹ́kì yẹn ni mọ́mí Lizzy Anjorin, ẹ já máa gbọ́.
50,000 naira sí 250,000 kan, ẹ máa tún fúnra yín 250,000 naira. Mo kó fún ìyá náà lánàá. Ìyá wa tí wọ́n rán mi ń sẹ́, mo jábọ̀ fún wọn, ìyá yìí wá.
Ṣé ń gbọ́? Ó ní wọ́n kó 250,000. Fọlọ́nṣọ́ sọ pé wọ́n kó 250,000 fóun láti kó fún ìyá Muyideen. Lẹ́yìn ìgbà tóun dẹ̀ jíṣẹ́ tán, òun ṣe kí ni? Òun jábọ̀ fún ẹni tó rán òun iṣẹ́. So màmí Lizzy Anjorin, àwọn ni Alájà Lẹ́kì. Òun ṣe jáde pé Alájà Lizzy Anjorin, ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín gan. I really love you, you know. You know I don't want your downfall. I always support you in anything. Please, mami, ẹ jọ̀ọ́ tó yọ lọ́hùn. Mami Lizzy Anjorin, ẹ wì, mo fẹ́ kẹ́ withdraw ara yín pátápátá lórí ọ̀rọ̀ Muyideen. Ẹ jọ̀ọ́ tó yọ lọ́hùn, mami. Ẹ withdraw ara yín pátápátá. Lórí case Muyideen Àgbàlá Gabriel yìí, ẹ jọ̀ọ́, ẹ má dá sí anything mọ́. Tẹ́ bá fẹ́ máa ṣoore fún Muyideen, ẹ lè máa ṣoore fún kọ̀rọ̀ o. But ẹ má dá sí mọ́ nípa ọ̀rọ̀ ọlọ́pàá dé, nípa ọ̀rọ̀ kọ́ọ̀tì dé. Ẹ jọ̀ọ́, màmí Lizzy Anjorin, torí Ọlọ́run, torí Ọlọ́run. Orí tẹ́ fẹ́ ṣe fún ẹ ti ṣe fún yẹn, ẹ ti fún yẹ ní 250,000. Ẹ̀ẹ́dẹ̀ tuntun fún ní àwọn jàlámíà. Màmí, ẹ ti try. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run, ẹ dẹ̀yìn lẹ́yìn ẹ̀, àfọlọ́nba tó ní àfipẹ̀yìn mọ́mí Lizzy Anjorin. Ẹ jẹ́ máa gbọ́ lọ.
Ṣe àdúà, àdúà tí abiyamọ ṣe. Ìsọ pé kí wọ́n ṣàdúà fún kò túmọ̀ sí pé wọ́n pè ya yìí lájẹ́ àbí wọ́n pè wọ́n pé, àmọ́ nítorí pé kálukú náà ni wọ́n rí ibi tí Muyideen ti dìgírèsì màmá tó bí lọ́mọ nígbà yẹn. Ẹnìkọ̀ọ̀kan wa náà ọlọ́mọdé akọ̀sẹ̀, torí pé wọ́n ní tí gbogbo aráyé bá ń ṣàdúà fún ẹ.
Ibi tí ọ̀rọ̀ Alájà Lẹ́kì tí mo fẹ́ kó sọ náà ni àti dé pọ́ìntì yẹn. So wọ́n ní ó ní Alájà Lẹ́kì fún òun ní ₦250,000 láti lè kó fún ìyẹn màmí Lizzy Anjorin. Màmí Lizzy Anjorin, wàláhì tàlá ẹ ti try, Ọlọ́run, wàláhì ẹ ti try lórí ọ̀rọ̀ Muyideen nìyí o. Níbi tọ́lọ́run fún yín tẹ́ ẹ ṣe dé yẹn, ẹ jọ̀ọ́ màmí Lizzy Anjorin, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ withdraw, ẹ withdraw, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká bá yín nídìí anything mọ́, ẹ jọ̀ọ́. Nígbà tá a ṣe investigation, tá a ṣe investigation bẹ́ẹ̀, à ń bá wọn yín bẹ́ẹ̀. Màmí Lizzy Anjorin, ẹ dẹ̀ mọ̀ pé mi ò ní fẹ́ ìṣubú yín. Ẹ I always support you, I love you. Please, mọ́mí, ẹ wọ́lá tèmi, ẹ kọ̀ wọ́lá tèmi torí Ọlọ́run. I love you. Ẹ jọ̀ọ́, ẹ withdraw ara yín. Ṣẹ́yà Alhaji Oríyọmí Hamzat ṣé pé má ní ẹ ti withdraw ara rẹ pátá. Alhaji Oríyọmí Hamzat táwọn tó jẹ́ activist, wọ́n ti withdraw ara wọn pátápátá. Mọ́mí Lizzy Anjorin, ẹ jọ̀ọ́, ẹ withdraw ara yín pátápátá, fọlọ́nba bẹ̀yìn. Nítorí ọ̀rọ̀ tẹ́ sọ lọ́jọ́ kìíní àná, ṣe máa kó padà ṣe màmí Lizzy Anjorin, ẹni àwọn ọlọ́pàá máa arrest Àgbàlá Gabriel. Adẹ̀ rí pé yes, ọwọ́ yín wà ń bẹ̀. Òun ni mo ṣe ń bẹ̀bẹ̀ báyìí tí mo bẹ̀ yín, màmí Lizzy Anjorin o.
Ń pé kẹ́ má dá sí torí Ọlọ́run o. Ṣé rí bọ̀bọ̀ Muyideen yẹn kò ní case o. Bọ̀bọ̀ yẹn ó ti defame Àgbàlá Gabriel tó ń ṣe defamation of character o. Tí ó tẹ́ pé àwọn defamation of character yẹn ó lè ràn lẹ́wọ̀n gbére. Àwọn defamation of character tó ní agbára. Màmí Lizzy Anjorin, ẹ mọ̀ bó ṣe defame Àgbàlá yìí. Ó ní Àgbàlá Gabriel bá ìyàwó òun sùn, kò sí evidence. Ó ní Àgbàlá Gabriel ń ta ilẹ̀ ìjọba, ní pé Àgbàlá Gabriel lu ìjọba ní jìbìtì. Ó ní Àgbàlá Gabriel gbogbo tó dá fóun kò fún wọn kọ́bọ̀. Adẹ̀rí ilé tó kọ́ fún, adẹ̀rí ṣọ́ọ̀bù tó gbà fún. Mọ́mí Lizzy Anjorin, ṣe pé defamation of character yẹn ti pọ̀. Tí Àgbàlá Gabriel bá fi lè arrest Muyideen lórí defamation of character, wàhálà Muyideen máa ṣe ẹ̀wọ̀n, wàhálà ó máa ṣe ẹ̀wọ̀n. Mo ṣe ń sọ wípé màmí Lizzy Anjorin, ẹjọ́ tó yọ lọ́hùn, tún bẹ̀ yín for the second time, ẹ withdraw ara yín kò lórí ọ̀rọ̀ yìí, torí ọ̀rọ̀ tẹ́ sọ lọ́jọ́ kìíní àná ó ti ṣe báyìí. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, normally náà Àgbàlá Gabriel lè wálẹ̀ o, a tún máa lọ sókè sí ni. Ẹ Muyideen gangan, Muyideen ló ń wálẹ̀ o. Muyideen ní tiẹ̀ ti ta, Muyideen ló ń wálẹ̀. Mọ́mí, ọ̀rọ̀ tẹ́ sọ ń gbà yìí, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ibo ni wọ́n ti sọ náà, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, màmí.
Gabriel is going down and nobody can stop it. If care is not taken, ìjọ Gabriel máa tú. And any moment from now, wọ́n máa fọlọ́pàá gbé Gabriel, wọ́n dẹ̀ máa rán Gabriel lẹ́wọ̀n. Ó jẹ̀bi. Gabriel jẹ̀bi. Yeah. Tó bá mọ̀ pé òun fẹ́ ṣe foundation, kó lọ lówó ara ẹ̀. Ó wá lówó ara ẹ̀ nìyẹn. Gistlover ti wá fún ẹ. Esabod ti wá fún ẹ. Gbogbo nǹkan tó bá máa ṣe, ó yẹ kó ní accountability. Gbogbo àwọn tó bá kọ́lé fún, fún wọn ní document ilé wọn. Gbogbo àwọn tó bá bá gbowó, yọ percentage yẹ twenty percentage ló fall back on. Give them, let their family sign. Gbogbo owó tó bá ń gbà fún wọn, let their family sign. Take their pictures, post it on the wall. If I get a lawyer, you are going down. You are going down.
Mọ́mí Lizzy Anjorin, ẹ jẹ́ tuntun play da, ẹ jẹ́ kí tuntun play. Mo fẹ́ fi rán yín létí ní ọ̀rọ̀ tẹ́ sọ yìí o. So ọ̀rọ̀ náà dẹ̀ ti ṣe báyìí, ẹ dẹ̀ ti gbé ìgbésẹ̀ lórí ẹ lóòótọ́ wípé kí wọ́n lè arrest ẹ, but alhamdulillahi, wọ́n invite Àgbàlá Gabriel, wọ́n invite wọn, but wọ́n detain wọn, wọ́n dẹ̀ fẹ́ gbé ẹjọ́ yẹn lọ sí court. So Màmí Lizzy Anjorin, owó yín dẹ̀ wà ń bẹ̀, àbáwọ́ yín bẹ̀, ẹ jọ ẹ withdraw pátápátá. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ṣe wọn pé ẹ ti mú iṣẹ́ báyìí? Nígbà tẹ́ sọ̀rọ̀ yìí, Màmí Lizzy Anjorin, ẹ tún padà ṣe fídíò kan tẹ́ ń tọrọ àforíjì. Èmi ò wá mọ̀ pé ẹ kò tọrọ àforíjì lójú ayé, ẹ sì ń ṣe nǹkan mi lẹ́yìn. Màmí Lizzy Anjorin, kò yẹ kó rí bẹ́ẹ̀, wàláì, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí.
Gabriel is going down and nobody can stop it. If care is not taken, ìjọ Gabriel máa tú. And any moment from now, wọ́n máa fọlọ́pàá gbé Gabriel, wọ́n dẹ̀ máa rán Gabriel lẹ́wọ̀n. Ó jẹ̀bi. Gabriel jẹ̀bi. Yeah. Tó bá mọ̀ pé òun fẹ́ ṣe foundation, kó lọ lówó.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Mi ò sọ pé wọ́n arrest Àgbàlá Gabriel o. Wọ́n arrest Àgbàlá Gabriel o, wọ́n invite ẹ ní o. Àdé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, tọ́lọ́pàá bá dẹ̀ invite èèyàn báyẹn, wọn kì í, wọ́n máa ń detain ẹlòmíì. A dúpẹ́ fọ́lọ́run wípé wọn ò detain Àgbàlá Gabriel lórí ọ̀rọ̀ yìí. So ọwọ́ màmí dẹ̀ wà ń bẹ̀, òun ni mo ṣe jáde tí mo bẹ màmí Lizzy Anjorin nìkan jọ tó yọ Ọlọ́run o. Màmí, ẹ jọ tó yọ Ọlọ́run, ẹ má ná owó lórí case yìí. Owó tẹ fẹ́ ná yẹn, ẹ fi ṣàánú àwọn èèyàn. Owó tẹ fẹ́ ná yẹn, kódà owó tẹ fẹ́ ná lórí case yẹn, tẹ máa ná fún lọ́ọ̀yà, ẹ fún kí lórúkọ ẹ, ẹ fún Muyideen fún rẹ̀, ẹ kówó yẹn kó fún Muyideen fún rẹ̀, kó fi ṣe nǹkan rí. Ó dájú bẹ́ẹ̀ ṣe fẹ́ waste ẹ̀ lórí lọ́ọ̀yà, waste ẹ̀ lórí case, torí pé kò ní case kankan. Wàláì, kò ní case. Muyideen ò ní. Àbí ṣé ẹ̀yin rò ń rò pé ó ní case ni? Mọ́mí Lizzy Anjorin, kò ní case. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ lọ́jọ́ kìíní àná báyìí sí, ó ti ṣe pé ọlọ́pàá máa gbé ẹ. Ẹ jẹ́ kí tuntun play again fún yín.
Kẹ́ lè rántí màmí.
Lówó ara ẹ̀. Ó wá lówó ara ẹ̀ nìyẹn. Gistlover ti wá fún ẹ. Esabod ti wá fún ẹ. Gbogbo nǹkan tó bá máa ṣe, ó yẹ kó ní accountability. Gbogbo àwọn tó bá kọ́lé fún, fún wọn ní document ilé wọn. Ó wá lówó ara ẹ̀ nìyẹn. Gabriel is going down and nobody can stop it. If care is not taken, ìjọ Gabriel máa tú. And any moment from now, wọ́n máa fọlọ́pàá gbé Gabriel, wọ́n dẹ̀ máa rán Gabriel lẹ́wọ̀n. Ó jẹ̀bi. Gabriel jẹ̀bi. Yeah. Tó bá mọ̀ pé òun fẹ́ ṣe foundation, kó lọ lówó ara ẹ̀. Ó wá.
Mọ́mí, ẹ fẹ́ rán lẹ́wọ̀n tẹ́ wá sọ yẹn, ẹ tí ì rán lẹ́wọ̀n, but ẹ ti fi ẹjọ́ sùn ìjọba, ó dẹ̀ ti invite ẹ. Mami, ẹ jẹ́ kó tán síbẹ̀ torí Ọlọ́run. Mami Lizzy Anjorin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó tán síbẹ̀ torí pé tẹ́ bá sọ pé ẹ fẹ́ máa ṣe lọ, t'Àgbàlá Gabriel náà bá dìde lórí defamation of character tí Muyideen ṣe fún bàbá yẹn, ó máa ṣe ẹ̀wọ̀n o. Tépù lọ́ máa fi wọ́n ẹ̀wọ̀n fún o. Wàláì, Muyideen máa ṣe ẹ̀wọ̀n. Àdé ìjọba Ọ̀yọ́ State ní láti bá wa dá sọ̀rọ̀ yìí o. Bàbá wa Gómìnà Ṣèyí Mákindé, ìjọba Ọ̀yọ́ State, ẹni láti bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kó gbé case yẹn láti Òṣogbo yẹn, kó gbé wá sí Ìbàdàn. Ìbàdàn ní Àgbàlá Gabriel ń gbé, Ìbàdàn dẹ̀ ní Muyideen náà ń gbé. Kó gbé case yẹn kó lóṣogbo, kó gbé wá sí Ìbàdàn. So Mami Lizzy Anjorin, lẹ́yìn ìgbà tẹ́ wá sọ̀rọ̀ yìí nígbà yẹn, mo wá tún wá rí fídíò yìí kan tẹ́ ń ṣe apology, but kò wá yé mi. Ibi tẹ́ ti ṣe apology lélẹ̀.
Ẹ má jà, èmi àti anybody ò já o. We are cool together, we are cool together. Ẹ jọ ọgbẹ̀yìn abiyamọ, ẹ dáríjì Gébú. Ọmọ 30 years kò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ kú. Tàbá ọmọ ẹni bá ṣèdí bẹ̀rẹ̀ rẹ̀ àkílẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíì, kò gbọ́dọ̀ kú, kò gbọ́dọ̀ kú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, pàṣọ yẹn ti tó, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ẹni pé èmi gan mo sì ń bínú sí o, mo sì ń bàjá, mo sì ń bàjá. Ok, ẹ òun wá dà? Where is the video? Fún mi fídíò yẹn. Fídíò tí dandan máa play ẹ lọ́la. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ rí i pé mo kúnlẹ̀ because ẹ má yẹ kí Gébú kú. Gbogbo orúkọ tẹ́ ẹ bá pè òun ló ń jẹ́, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ó sì láàánú, ọmọ tó láàánú ni o. California team explain is a property, California Paradise City. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì. Èmi sì ń bínú sí o, èmi sì èmi ò dáríjì o, bọ́ mo bẹ̀ yẹn, bá mi dáríjì. Tẹ́ ẹ bá ti dáríjì tó ní àṣẹ wà dáríjì, ẹ má jẹ́ òun.
Mọ́mí, lẹ́yìn ìgbà tẹ́ ti ṣe eléyìí, lẹ́yìn ìgbà tẹ́ ti ṣe eléyìí báyìí, mi ò expect pé kẹ́ tó wá ṣe nǹkan kan mímọ́ lẹ́yìn. Wàláì, mi ò expect pé kẹ́ tó wá ṣe kankan mọ́ lẹ́yìn, but ó bà mí nínú jẹ́ bí a ṣe bá ọwọ́ yín bẹ́ẹ̀. Wallahi, ìbànújẹ́ ńlá ló jẹ́, torí mo nífẹ̀ẹ́ yín gan, mi dẹ̀ fẹ́ kẹ́ ṣubú. Ẹ jọ̀ọ́, Mọ́mí Lizzy Anjorin, ẹ jọ̀ọ́, ẹ withdraw. Ẹ̀yin ni Alájà Lẹ́kì tọ́lọ́ fún wọn ní 250,000 kọ́ lọ fún yẹ. Ẹ̀yin ní Alájà Lẹ́kì àti rí yẹn, ìyẹn ti confam. Ẹ̀yin lẹ kó jàlábíà fún. So ẹ jọ̀ọ́, ẹ ti try, ẹ má waste owó lórí case kankan. Muyideen ò ní case, Mọ́mí Lizzy Anjorin. Àbí ṣé ẹ gbọ́ ni? Ó yá, Mọ́mí Lizzy Anjorin, ẹ wá gbọ́, ẹ wá wo àwọn defamation of character ní tó ní agbára tí Muyideen ṣe fún Àgbàlá Gabriel. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ láwọn defamation of character tó pé ó lè rán lọ sẹ́wọ̀n gbére. Yes, ẹ gbọ́, ń bọ̀, ẹ máa gbọ́ wọn lélẹ̀.
Ṣé ń gbọ́ mi báwọn? Wọ́n sàn ju kí n máa fi ẹ̀mí mi wéwu nínú ọgbà Àgbàlá Gabriel.
Ẹ bọ̀ níbo lẹ wá bọ̀lẹ̀ sùn báyìí?
Ibi oorun bá ti bọ́ wọ̀ lọ́wọ́ ń sùn.
Ẹ bọ̀, ìyàwó yín sọ láàárọ̀ yìí kó ń wá yín.
Ẹ̀yìn rẹ̀ ń wá lè pàdé mọ́.
Àlejò pàdé mọ́ múra wọn tó mi náà fẹ́ mọ́.
Kí ló dé? Ẹ bọ̀ ṣe bí pé ẹ̀yin lẹ rí ni àbí wọ́n fẹ́ fún yín?
Èmi mo rí ní ṣọ́ọ̀ṣì tí mo kọnu sí fúnra mi.
Ok, ṣé mo pé Muyideen sọ gbàgàdàgbàgàdà mi báyìí wípé òun lòun rí ìyàwó rẹ̀ ní ṣọ́ọ̀ṣì tóun kọ ẹnu sí. Bọ̀ síbẹ̀síbẹ̀ náà, àáfàá Fọlọ́nṣọ́ yìí tó bu mí jò ní, ó sì máa ń sọ wípé ẹ fẹ́ yàwó fún un. Bàbá yìí ló sọ pẹ̀lú ẹnu ara ẹ̀ yìí. Mọ́mí Lizzy Anjorin, wọ́n fẹ́ yí àwọn defamation of character ńlá tí Muyideen tó ti commit yìí ni o. Nítorí pé tẹ bá continue pẹ̀lú case yẹn, ẹ Alájà Lẹ́kì, Mami Lizzy Anjorin, tẹ bá continue pẹ̀lú case yẹn, táyà Àgbàlá Gabriel náà bá dìde ipò náà competition lórí defamation of character, ah, Muyideen ò ní bọ́m̀bẹ̀ o. Mọ́mí Lizzy Anjorin, ẹ máa gbọ́ àwọn bàbá defamation.
Bọ̀ gbogbo àwọn owó nǹkan kan tó wá ná fún yín yẹn kọ́?
Ṣe rí nǹkan kan tí mo rí ní orí ọ̀rọ̀ yẹn ni pé ẹ̀mí àgbèrè ló bà lé Àgbàlá Gabriel tó fi ń bá ìyàwó mi, tí fi ń bá ìyàwó mi lájú, tí fi ń bá ìyàwó mi sùn, tí fi ń bá alájọṣe. Ẹ̀mí àgbèrè.
Mọ́mí Lizzy Anjorin, number one nìyẹn o. Mọ́mí Lizzy Anjorin, ṣẹ́ ti rí? Mọ́mí Lizzy, ṣẹ́ ti rí pé eléyìí lásán ó tó rán lẹ́wọ̀n o, ní ẹ̀wọ̀n gbére, ṣé pé tépù ló máa fi wọ́n báyìí? Àbẹ́ẹ̀rí ẹ̀yin náà, ẹgbẹ́ kan tó sọ màmí, ó ní ẹ̀mí àgbèrè ló bà lé Àgbàlá Gabriel tó fi ń báyà. Ó dídì sọ ni, ó sọ clean care. Ó ní ẹ̀mí àgbèrè ló bà lé Àgbàlá Gabriel tó fi ń bá ìyàwó òun sùn. Kò lẹ́fídẹ́ǹsì, kò lẹ́rìí. Ẹni yẹn gan, ẹni yẹn béèrè wípé, ah, ṣé ẹ kí lórúkọ ẹ? Ẹni yẹn béèrè pé ṣó ká wọn mọ́ ni? Ẹni yẹn béèrè lọ́wọ́ Lizzy ẹ Muyideen bẹ́ẹ̀ pé ṣó ká wọn mọ́? Kò ní evidence kankan lórí ẹ̀. Ẹ jẹ́ tún dá padà sẹ́yìn díẹ̀.
Wọ́n fẹ́ fún yín.
Èmi mo rí ní ṣọ́ọ̀ṣì tí mo kọnu sí fúnra mi.
Bọ̀ gbogbo àwọn owó nǹkan kan tó wá ná fún yín yẹn kọ́?
Ṣe rí nǹkan kan tí mo rí ní orí ọ̀rọ̀ yẹn ni pé ẹ̀mí àgbèrè ló bà lé Àgbàlá Gabriel tó fi ń bá ìyàwó mi, tí fi ń bá ìyàwó mi lájú, tí fi ń bá ìyàwó mi sùn, tí fi ń bá alájọṣe.
Number one defamation nìyẹn o. Mọ́mí Lizzy Anjorin, mo fẹ́ bá yín ya àwọn defamation tí Muyideen ti ṣe tó pé ó lè ràn lẹ́wọ̀n ni o. Number one defamation lélẹ́yìí o. Ó yá, ìjà máa gbọ́ níṣó o.
Ẹ̀mí àgbèrè ló bà mí. Torí lóòótọ́ àti lódodo ọmọbìnrin yẹn nífẹ̀ẹ́ mi láti lẹ̀. Àmọ́ ṣàdédé ní ìwà rẹ̀ change sí mi. Tó di pé ọmọ yẹn ń ṣe rádaràda kí n tó wá padà mọ̀ wípé Àgbàlá Gabriel ó ti ń bá ọmọ yẹn sùn.
Ẹ káàárọ̀ bọ̀ ṣe ká wọn. Torí Bíbélì ní gbogbo ẹ̀sùn
Ó jọ gàtẹ́ ò jọ gàtẹ́, ó ti fẹsẹ̀ méjèèjì tiro. Ṣé bí làwa náà rí online yẹn? Ẹ wo Facebook, ẹ wo statement tọmọ yẹn comment against me now. Something is behind it. Tó tọrọ bá délé ká bára wa sọ, something is behind it. Mo dẹ̀ mọ̀ yí pé Àgbàlá Gabriel ó ká ẹni tiẹ̀ ni, Ọlọ́run máa tẹ̀ tiẹ̀.
Bọ̀ àwọn tí wọ́n táwọn yẹn wá fún yín lórúkọ orúkọ yín náà ti fún yín gbogbo àwọn nǹkan yẹn.
Inú àkáǹtì ẹ̀ ni gbogbo owó yẹn, gbogbo owó tán donate fún mi, inú àkáǹtì Àgbàlá Gabriel ló gbogbo owó
Owó yẹn wà. So kò sí kankan kò sí kankan táwọn kù fẹ́yìn àti.
Inú àkáǹtì Àgbàlá Gabriel Kò wọ́n fún àkáǹtì Àgbàlá Gabriel, kò fún mi l'access láti open àkáǹtì.
Báyìí ní sí ní tí màá fẹ́ wá ìbòlẹ̀ wà báyìí báyìí ní ìfẹ́ wá.
Tí bá ti play lè tán, màá wá mú ibi tí wọ́n ti ń gba owó fún yẹn, màá wá mú jáde. Ṣé Àgbàlá Gabriel bówó ṣe ń wọlé lọ́jọ́ yẹn tó ń gba donation fún, bẹ́ẹ̀ ni pásítọ̀ yẹn Ló ń calculate ẹ̀. Tí 1,000 bá ti wọlé, á ti pé 1,000 ti wọlé o. Bí 10,000 bá ti wọlé, á ní 10,000 ti wọlé o. Ó ti di èlò báyìí. 20,000 ti wọlé o, ó ti di iye báyìí. Ó dẹ̀ sọ wípé òun ò ní ìlà ìwà ìlẹ̀ ìwà ìjìnlẹ̀ kódà ní agbára.
Wà ní
Inú ọjà ilẹ̀ ti lè rí.
Inú ọjà yìí nìkan.
Inú ọjà náà mo ṣe wà ń sìn àbí ń ṣàjẹun nígbà bá gbàárù inú orí ọjà náà ni.
Bọ́ ẹ̀ mọ tí èmi ń béèrè lọ́wọ́ yìí tí mi dẹ̀ fẹ́ kẹ́ ẹ dá mi náà dá. Tẹ́lẹ̀ ìrí ọ̀ ìkò tí tá a fẹ́ gbà mí ká parọ́ o. Torí lọ́rọ̀ yẹn nìsín tá a sẹ́ndẹ̀ sọ̀n láì lánàá, gbogbo àwọn èèyàn tó ń comment wọn gbàgbọ́ pé máa yẹn ń ṣe Ibùdó pásítọ̀ yìí, ọmọ wòlíì, ó ní láti pe wife mi direct lálẹ́ àná ní WhatsApp pé kó jọ ọ̀rọ̀ yẹn òun ò gbàgbọ́, kó bò ń send kíní yẹn live pé tẹ́ ẹ mọ̀ pé òun àti Àgbàlá Gabriel àti gbogbo wọn dẹ̀ jọ wà báyìí ni, tẹ́ ẹ mọ̀ pé gbogbo wọn jọ wà ní, ó wá ń pè pé irọ́ ni.
Wọ́n lè gbàgbọ́. Ṣé rí, mò ń sọ Bàbá, mò ń sọ yín sì tún máa tún sọ dọ̀la.
Sílẹ̀ fi mọ̀.
Àgbàlá Gabriel tẹ́yìn wò yẹn, ṣé ń gbọ́ mi báyẹn? Ṣé ń sọ àṣírí ẹ̀fọn yín kó yé yín dáadáa? Ẹ́ ìmọ̀tara ẹni nìkan ló ń dà láàmú. Ṣé ń gbọ́ mi báwọn? Ẹ àfi ajẹmọ́fì àyó tí fúnni lóko òdí ọ̀pẹ ẹ̀rù oúnjẹ ni. Kò sí èso oore tí ó so ju rádaràda tó ń ṣe yẹn lọ. Jìbìtì, ìwà jìbìtì jìbìtì tí ó máa lù nínú jìbìtì. Kódà níbi tó lè dé, ó tún lu.
Ṣé ń gbọ́ mọ́ mi Lizzy Anjorin? Ó ní Àgbàlá Gabriel ń lu jìbìtì. Ó gbọ́dọ̀ mú ẹ̀rí ẹ̀ jáde. Mọ́ mi Lizzy Anjorin, ó must to gbé evidence ẹ̀ síta ibi tí Àgbàlá Gabriel ti ṣe kíni, tó ti lu jìbìtì, tó ti lu jìbìtì, ó must to gbé síta. Ṣẹ́rí èmi Yàyà Gàmbàrí, I stand with Àgbàlá Gabriel. Justice for Àgbàlá Gabriel, because Àgbàlá Gabriel ò pààyàn, kò jalè, kò fàdíyà. Wọ́n dẹ̀ kọ petition lọ́nà mẹ́rin lórí kíni, lórí kíni àti kíni? Ṣó pààyàn ni? Ṣó rape ni? Ẹjọ́ tó yọ lọ́hùn, ẹ jẹ́ ká ṣètò ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kí kíni, ẹ má jẹ́ kó díje ẹ̀sìn. Kíni tí fẹ́ máa lọ síbi ìdíje ẹ̀sìn. Ẹ má jẹ́ kó di ogun ẹ̀sìn. Mo ṣe ń bẹ Ọ̀yọ́ State government kó bá wa dá sọ̀rọ̀ yìí, kó má bàa di ìjà ẹ̀sìn. Yes, kó má di ìjà ẹlẹ́yàmẹ̀yà, kó má di ìjà ẹ̀sìn. But we, me especially, I stand with Àgbàlá Gabriel. Any court tẹ́ bá gbé Àgbàlá Gabriel lọ, kò bá jẹ́ Maiduguri, kò bá jẹ́ Àbújá, ẹ máa bá wa ń bẹ̀, ẹ máa bá wa ń bẹ̀ pẹ̀lú cardboard wa pé justice for Àgbàlá Gabriel. Yes, this is the time to stand with Àgbàlá Gabriel. This is the time to stand with Àgbàlá Gabriel. So Màmí Lizzy Anjorin, ẹ jọ̀ọ́ tó yọ lọ́hùn, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀bẹ̀ ni, ẹ withdraw ara yín pátápátá lórí case torí Ọlọ́run. Ẹ̀yin ní alájà Lẹ́kí, ẹ̀yin lẹ fún jàlámíà, gbogbo ẹ ti a ti ṣe investigation àti confirm ẹ̀sọ́. Ẹ jọ̀ọ́ tó yọ Ọlọ́run, ọ̀bọ yín náà dẹ̀ wà níbi títẹ àwọn ọlọ́pàá dé náà. Ẹ jọ̀ọ́ alájà, ẹ jọ̀ọ́ Màmí Lizzy Anjorin, mo pé mo like yín, ẹ náà mo pé mo like yín. I really like you, I really love you. You know I don't want your downfall. Please, please, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ yín ṣẹ́gbọ́, ẹ withdraw ara yín. Bálájì Oríyọmí ṣe withdraw ara wọn, ẹ withdraw ara yín, kẹ wá fi àwa lẹ̀ pẹ̀lú àwọn àfààyàn. Ẹ̀yin ìjọba, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o, ẹ bá wa dá sí o. Wọ́n fẹ́ yan Àgbàlá Gabriel jẹ ni ààrẹ nígbà o, wọ́n fẹ́ yàn jẹ ni o. Justice for Àgbàlá Gabriel is justice for all. Kò ní jù báyìí lọ.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.